Ẹ wo ohun tí àwọn mùsùlùmí kan ṣe fún Mercy Aigbe. Gbajúmọ̀ òṣèré tíátà ilẹ̀ wa nì Mercy Aigbe Adéòtí ní ẹgbẹ́ mùsùlùmí kan tí wọ́n ń pè ní Azeez Islamic Foundation foyè tuntun dá lọ́lá. Oyè tí wọ́n fi dá gbajúmọ̀ òṣèrébìnrin ọ̀hún lọ́lá ní Arówóṣàdínì. Aláròyé gbọ́ pé ohun tó fà á tí ẹgbẹ́ ọ̀hún ṣe sọ pé àwọn foyè dá lọ́lá ní ipa pàtàkì tí Mercy Aigbe ń kó láàrin ìlú lójú ọ̀nà ẹ̀sìn Islam. Mercy Aigbe pàápàá ti fi ìdùnnú ọkàn rẹ̀ hàn sí oyè ọ̀hún, tó sì ti rọ àwọn èèyàn, pàápàá jùlọ àwọn olólùfẹ́ rẹ̀ gbogbo pé kí wọ́n máa pe òun ní Hajiya Amina Àánúolúwapọ̀ Mercy Adéòtí Arówóṣàdínì. Ìyá Arówóṣàdínì sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lórí ẹ̀rọ ayélujára rẹ̀ kan láìpẹ́ yìí. Níbẹ̀ ló ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ro ire kàn án tí wọ́n sì foyè pàtàkì ọ̀hún dá a lọ́lá. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni òṣèré náà lọ sí Mẹ́kà tó sì di àlájà tuntun. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.